Ó mà tún ti ṣẹlẹ̀. Ìròyìn wo lélẹ́yìí báyìí níbo Nàìjíríà sáwọn ìjọba wa wọ́n sì tún ń wòran pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí? Kí ló tún tẹ̀ wá lọ́wọ́ tá a fi mú ròyìn nípa Abbas Akande yùn, olórin fújì ilẹ̀ wa Nàìjíríà? Ẹ̀yin abiyamọ ayé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ní jẹ́ bá tẹ subscribe button, ikú aya, ikú ọmọ, ikú ọkọ pọ́ńbẹ̀ kò ní wọlé tọ̀ wá eyín lóṣù bàbàbà tá a dé yìí. Gẹ́gẹ́ bí ìròyìn TVC bó ṣe gbé jáde kàṣàgbà, wọ́n ní nílùú Ondo làwọn ọmọ yáúyáú, àwọn ọmọ tí ò gbọ́ nǹkan kan, àwọn ọmọ tí wọ́n ti gé wọn létí lọ ni wọ́n ti ṣe ìkọlù fún eyín olórin ilé wa, eyín Abbas Akande ọmọ Arápálá. Ṣùgbọ́n o, àwa tí mọ̀ ṣé wọ́n ṣe nǹkan kan fún Abbas Akande tàbí wọn ò ṣe nǹkan kan fún un. Ṣùgbọ́n tí ìròyìn náà sọ ni pé wọ́n ṣe ìkọlù pẹ̀lú Abbas Akande, eyín àwọn ọmọ yáúyáú, àwọn ọmọ tí ò gbọ́ nǹkan kan, àwọn ọmọ tí wọ́n ti gé wọn létí lọ. A ti wà lóṣù bàbàbà o, òǹkàlùkù ó máa ṣọ́ra rẹ̀, ìjàmbá burú kò ní wọlé tì wá o. TVC News òun ló jẹ́ ká mọ̀ nípa bó ṣe ń lọ lórí ìròyìn yìí.